Sídì Yẹ̀kínì. Àbí Peter Rufai rò fẹ́ jẹ́rìí èwo rò jẹ́rìí inú ẹ̀? Àbí Mutiu Adépọ̀jù? Kí ni ẹ fìmílẹ̀? Èé mo jẹ́ kí ló ń tí ò ń gba bọ́ọ̀lù? Ó gà fún ẹ. Ta ló tọ̀ fún ẹ pé kí ni èmi ò mọ̀? Ṣèbí èmi ti sọ fún ẹ náà tẹ́lẹ̀. Kí ló tọ̀ fún mi? Kí ló tọ̀ fún mi? Tèmi ò tọ̀ fún ẹ wípé mo fẹ́ ṣèṣe fún bọ́ọ̀lù. Ìwọ́n tọ̀ fún mi pé kí ni ìwọ náà wá ń tẹ̀ ní sẹ́ǹsì? À ń gbá bọ́ọ̀lù ni. Sọ kínní kan fún ẹ, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ sọgbà ẹ. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà pé kínní náà ló yẹ kó ṣe, ṣùgbọ́n ìwọ ṣe kínní ó kọ̀ jálẹ̀jálẹ̀. Mo ti sọ fún ẹ, ẹ̀hẹ́n, kínní tó bá rọ̀ báyìí, tó bá ṣe báyìí, mo sọ fún ẹ náà pé iṣẹ́ rẹ̀ apá rárá èjìká rẹ̀ kínní. Wo ọ̀gbẹ́ni fìmí lẹ́jàre, gbogbo tó ń sọ yìí, wò èmi ti gófà jù ẹ lọ o. Kínní kí ló gófà? Tó mọ ibi tí mo ti ń bọ̀ ni. Èdè tọ̀rọ̀ ni mo tọ́ fún ẹ, tí ìpọ̀rọ̀ bá wà ní orí ẹ ò ní máa tọ́ fún kìnìún fún mi. Tó tọ̀rọ̀ mo tọ́ fún ẹ. Ìṣe ìwọ fẹ́ dà fún kínní tí Yorùbá pa fún òun pé dàgbàràgbà di kínní tó fẹ́ di jẹ́ ìgbàràgbà gbọ́ ràìfù. Olódo olódo. Jẹ́jọ́ fún ẹ, iwájú rò wọ́n wò ni ìwọ kò wo ẹ̀yìn tí ìwọ fẹ́ fi sílẹ̀. Ìpọ̀rọ̀ kò sí ní eré ẹ̀. Gbogbo ìgbà náà ni ọ̀gbẹ́ni kúrò jáde já ṣeré kájí ni. Mo ń tọ́ fún ẹ nísìn tí ò rí glass tó wà lójú mi, kì í tẹ̀ pé bóyá mo ra glass mi. Báwo eré tó wà tó fún wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ wò òun rèrè. Ṣùgbọ́n níbi tí mo rọ gan tí mo ti fẹ́ ṣiṣẹ́ tíṣà, ibẹ̀ náà ti fún mi ní glass mi. Ìtótó ọ̀rọ̀ ni mo tọ́ fún ẹ. Wo glass tẹ́ fún mi gan náà, wo bó ṣe rí, wo máa tọ́ fún ẹ nísìn, ó máa rí. Ìrí tíra ni láti bo náà ti mú wá ọ̀nà tó jìn. Kí ló ń tọ̀? Wo glass tán fún mi, wo tó tiri, ó tiri bó tiri, ó tiri bó tiri. Ó dájú etí wọ́n ṣe kí ló ń pọ́n rírọ̀, kí ló ń tẹ̀ ẹ́? Ṣé gíláàsì tó sí sókè tó sí gbogbo ẹ̀ yìí ni? Ó mà lágbára o. Ọ̀gbẹ́ni yìí ó ga alákọ. Ǹjẹ́ mo tí mo fẹ́ sọ sí ọ̀rẹ́ kò tí fọ̀rọ̀ yìí rí ẹ̀yìn, kí ló tún fẹ́ tọ̀? Kí ló ń tọ̀ tí ìwọ ò lè ṣe kírìn? Mo ní kò fira burúkú kò fi ṣe kírìn kò fi balẹ̀. Kò sí oníkì farabalẹ̀. Mo ti gbọ́ ẹ̀, mo farabalẹ̀. Fira burúkú balẹ̀ pẹ̀lú tùrù. Ètò tọrọ mo tọ̀ fún ẹ, kò sí problem. Àjọ wà fúnra wa náà ni. Tí wọ́n bá ń gbá bọ́ọ̀lù nísìnyí nígbà tèmi tọ̀ pé mo fẹ́ ṣe tíṣà, tí wọ́n tọ̀ pé bọ́ọ̀lù ò tún fẹ́ gbá, ìwọ rò ń tọ̀ fún mi ní ọ̀sẹ̀ tó kọjá wípé kí n ṣe kírìn, kí n ronú ohun tí mo fẹ́ ṣe. Èmi tọ̀ pé kò sí bọ́ọ̀lù mo fẹ́ gbá, o tún tọ̀ pé kí n má tún ṣe bọ́ọ̀lù mọ́. Ṣùgbọ́n nísìnyí iṣẹ́ tíṣà ni mo fẹ́ ṣe. Ìwọ gan-an o tún wá padà sí bọ́ọ̀lù tó ń gbá bọ́ọ̀lù nísìnyí. Ẹni tó bá ń gbá bọ́ọ̀lù yẹn tí ìwọ bá ń gbá bọ́ọ̀lù, èmi máa máa múlé. So àwọn méjèèjì jọ wọn máa ṣiṣẹ́ papọ̀. Jẹ́ ìtọ̀kẹ́rẹ́ kan fún ẹ. Ohun tí mo kó sínú báàgì ìwé rìn rọ́pọ̀rọ́pọ̀ torí pé mo fẹ́ tè kéré, mo fẹ́ direct sọ́ra. Kéré owó wà nínú ìwé ìtòtò ọ̀rọ̀ mo tọ̀ fún ẹ. Kéré nítorí pé kò yé fún ẹ, ó ti ń bínú rọ̀. Ọ̀gbẹ́ni kúrò.
Ó tọ̀ fún ẹ nísìnyí, mò ń fà pàjárí. Wo nǹkan tí mo kó sétí tó rè kékeré nì, kéèyàn tó lè ra ti sílẹ̀ kó tó lè gbọ́ fún ìrọ̀, kì í tì fún kékeré. Ṣùgbọ́n tó yẹ kí wọ́n náà kó ṣe kéré, kó farabalẹ̀ gidi, kó gbọ́ ohun tí èèyàn sọ fún ẹ. Ó tà gidi, orí ò fẹ́ gbá bọ́ọ̀lù tó fẹ́ di Jay-Jay Okocha rẹ̀ àbí kí ló fẹ́ dà bó fẹ́ di Messi. Èmi ti sọ fún ẹ pé iṣẹ́ tíṣà ni mo fẹ́ ṣe. Tí n bá ṣe iṣẹ́ tíṣà, tí n bá ṣe díẹ̀, tó bá kù díẹ̀, màá tún ṣe kéré. Àtúwà mí, màá tún ṣe kéré, màá tún papọ̀ mọ́. Wọ́n ṣe kéré, à ń tọ̀ fún ẹ. Tó mọ̀ pé apá rárá, ìjìká iye kan, ohun tí ì bá fara ṣiṣẹ́ fún, òun ń ṣe kéré, ó pẹ́ ní ìwé ẹ̀rín. Ṣùgbọ́n tí a bá jìyà fún kórè ṣe kéré, kórè pẹ́ fún ìwé ẹ̀rín. Mo tọ̀ fún ẹ nísìn, ó yẹ kó la tíṣẹ́ rẹ̀ kó gbà fún ìpọ́rọ̀. Ìpọ́rọ̀ tó bá ṣe pó kéré tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó ṣe kéré kó gbà fún rárá. Ṣùgbọ́n nísìnyí ó ṣe kéré ó ká gidi borí.
Ọ̀rọ̀ náà ò tẹ̀ ṣe kíni, kò tẹ̀ wá yé mi fẹ́ẹ̀rín sìn. Má gbá bọ́ọ̀lù, wọ́n ló tọ̀ fún mi. À ó tọ̀ fún mi kékeré, má gbá bọ́ọ̀lù, ó tún wá sí kiri sìn, ọ̀rọ̀ ń gbá bọ́ọ̀lù nígbà tí mo tọ̀ fún ẹ pé tíṣà ni mo fẹ́ sè. Ah, ó tún wá sí kiri. Ok, n máa pàdé ẹ nínú rẹ̀ sìn, tí n bá dénú rẹ̀ kó wá wò kan tó fẹ́ tẹ̀rẹ̀ fún ẹ.